Pàápàá jùlọ ẹ̀yin mùmìnì àti mùmìnà tòdodo, pé ẹ kú ọdún òní, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. A ti pẹran, ṣùgbọ́n àti ìpẹran tán, àwọn kan lọ́la làwọn ó pàtà wọn. Bí ọdún Kérésìmesì náà nílé ya ṣe máa ń rí, tàbí bí ọdún ńlá, bí ọdún tuntun nílé ya ṣe máa ń rí. Ìyẹn túmọ̀ sí pé àwọn kan sọdún wọn l'on the 1, àwọn kan ṣe tiwọn l'on the 2, àwọn kan ṣe tiwọn l'on the 3, àwọn kan ṣe tiwọn l'on the 4 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ntí dẹ̀ máa ń jórí bẹ́ẹ̀, òun náà ni pé ńgbà tọ́jú ọdún bá ti papọ̀, fàájì yẹn ò ní dùn ní ṣíṣe, kò ní kárí já. Gbà tẹ́mi bá ń sọdún, tọ́rẹ̀ mi ń sọdún, tẹ́bí mi ń sọdún ní the same day, kò sẹ́ni tí ó lọ bẹ́ẹ̀ nìkan sọdún. Bó bá wá rí báwọn, ọdún ò ní dùn. Kábàárà wa sọdún wọ́n ń pè lọ́dún. Ńgbà tá a bá dẹ́ran pa, tá a dẹ́ran wa jẹ́, eléyìí ìsọdún mọ́. Inú jẹ́ kí gbogbo wa ó fi sí ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí tó matter ń bẹ̀ ni pé ká lọ sí yídì lọ́jọ́ ọdún gangan. So kò jù bá náà lọ. So ó túmọ̀ sí pé àwọn tí ó sì pẹran lọ́la, ó pẹran lọ́la. Eléyìí tó kì mí bẹ̀ ni pé ẹ bá mẹ́ran ọdún mi wá. Owó Jésù ni, ẹ mọ̀ yìí kẹ́pàrélé. Ẹran kíni ká pè é, ká mọ̀ pé ní tèṣù. Òróǹro ni wọ́n jẹ́ mọ́ ẹran o. Ẹ bá mú tọ̀dọ̀ mi náà o. Ẹ fàgbò ránṣẹ́ sí mi, odidi àgbo ẹ fi ránṣẹ́ sí mi, ẹ fi rẹsì ránṣẹ́ sí mi, ẹ fi nǹkan kan ránṣẹ́ sí mi. Ọlọ́run sáà dá gbogbo aláre. Ọlọ́run ṣe ti gbogbo wa dáadáa. Ọlọ́run jẹ́ kó tó kó tó pẹ́, kó dùn, kó pọ̀, kó pẹ́. Ọlọ́run bá ní fi fúnni, Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀, torí lọ́pọ̀lọpọ̀ gbà tó bá dùn kì í pọ̀, tó bá pọ̀ kì í pẹ́, tó bá sì pẹ́, gbogbo ẹbí kì í ká lẹ́nu. Kọ́lọ́run jẹ́ tiwa ó dùn, kó pọ̀, kó sì tún pẹ́ láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àjàwọ̀ àrò ni mí, Àwíkòǹkò aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí yín lẹ́ẹ̀kan sí i pé o ẹ̀mí tún ẹ̀mí rí, ojú tó tún ra wa rí lágbára Ọlọ́run. Àmọ́ wẹ̀ bí ẹ̀wà, àmọ́ wà bí ẹ̀wà, àmọ́ bẹ bí ọ̀bẹ ti bẹ̀ṣu, àmọ́ bẹ bí àtẹlẹsẹ̀ sí bẹ̀ náà wò. Ìjàmbá ò ní ṣe wá, kò ní ṣe ràn wá lágbára Ọlọ́run. Ojú tó ń rí tuntun ni o, etí sì tún gbọ́ tuntun. Mo ti fọjú mi rí rẹ, mo ti fẹ́ tí mi gbọ́ re, mo ti fọwọ́ mi gbáre mú ire òní tán lọ́wọ́ mi, ire ayé mi ti dé. Now, a fẹ́ tú ọ̀pọ̀ àṣírí lórí ọ̀rọ̀ ìjínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo láǹfààní láti sọ fún wọn olùgbọ́, bọ́yọ̀ gbàgbọ́ bọ́yọ̀ gbàgbọ́, ń pé iléeṣẹ́ ológun wọ́n ń pa àpapín lórí ìjínigbé, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń pa àpapín lórí ìjínigbé. Àwọn tó wà nípò ìjọba wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Ó yà yín lẹ́nu àbí? Bí yóò ṣe yẹ everybody lẹ́nu náà nù. Mo pé náà ń jó lórí omi nu àbí? Irú ẹ̀ ní ká ẹ béèrè lọ́ọ̀mẹ́ gbé àkàndọ̀rọ̀ Awíkonko, iná ló ní jó lórí omi, kò rọrùn, kò ṣeé ṣe kí iná máa jó lórí. Ẹ̀yin ẹ béèrè pé kí n kérú ẹ̀ wá. Ọ̀nà láti mọ̀nà, bá a bá ṣìnà àlè mọ̀nà, bá a bá sì wádìí dé kòńkòndó kan, a lè rí ọ̀pọ̀ àṣírí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. Ṣé ẹ gbàgbé? Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé pé igi eléso ni èmi. Ọlọ́run wàá dá mi lásán, ó dá mi fún ẹ̀yin èrò tí ń lọ tí ń bọ̀, pé kẹ́ ẹ yà wá mu nínú èso mi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín, kẹ́ ẹ má ṣe tì mí ṣubú. Bó ló sì jọra wọn? Igi eléso ni mí. Mo ní tí mo gbọ́ tàbí tí mo rí tí mo fẹ́ wá sọ fún yín. Ọlọ́run ò dá mi lásán, ó dá mi kí n lè wúlò fún ìran tí mo wà yìí, ìyẹn generation tèmi náà fall sí yìí. Generation kan làwọn Awólọ́wọ̀ fall sí, wọ́n ní impact ní generation yẹn. So generation tèmi náà wá fall sí, Ọlọ́run ò dá mi lásán, kí n lè wúlò fún generation ni. Ẹ yà wá mu nínú èso mi, that is, ẹ wá gbọ́ nínú tí wọ́n sọ tí ó ṣèlú láǹfààní tá a lè jọ wọ́nà àbáyọ sí. Ẹ̀bẹ̀ kan ni mo bẹ̀ yín, kẹ́ ẹ má ṣe tì mí ṣubú. Òun náà ni wípé ìran ìṣòwò ní jèrè.
Bẹ́ẹ̀ bá ti ń wọlé, oore tẹ́ ẹ lè ṣe fún mi náà ni pé kẹ́ ẹ bá ń pín program ọ̀hún. Bá a pariwo sticker jù bẹ́ẹ̀ lọ, àwọn tí ó ra sticker náà ni ó rà, àwọn tí ò ní ra ò ní rà á. Then a tó máa ń sọ pé bẹ́ẹ̀ bá bá polówó ọjà pàdé lórí àwọn ètò mi, ẹ má máa skip kúrò lórí ẹ̀. Ẹ̀hún tẹ́ bá ti rí advert ń bẹ̀ nísìnyí, ó máa gbé kinní kan wá, skip, next. Tẹ́ bá ti lè click lórí ẹ̀, kò sàǹfààní kankan fẹ́mi o. Ntọ́ dáa tó lóore nínú fún mi, tọ́lọ́ ó sì san ládẹ̀ fún yín ni pé kẹ́ ẹ farabalẹ̀ wo advert yẹn, ìbá jẹ́ ìṣẹ́jú kan, ìbá jù bẹ́ẹ̀ lọ. Program yẹn ò ní sún kúrò níbi tẹ́ ẹ ti wò, ibi tẹ́ ẹ wò dé náà ni ó padà bọ́ sí. Kò wá ní any special owó pé wọ́n máa jáwó yín yàtọ̀, no, kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n yín ọkàn wo wípé kí ó rí kí la lè ṣe fún kíní dáńkù yìí, ẹ̀já oníkábòun wá advert ẹ̀, jẹ́ ká bá wò ó. Ọ̀tún wẹ̀ òsì, òsì wẹ̀ ọ̀tún ní jẹ́ kọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ ni kò sátánù ní kíní ajá bí bá ń somi yọ̀mọ́ pọ̀n nǹkan ẹ̀ lá. Ó túmọ̀ sí wípé ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ, kí òsì ó fún ọ̀tún. Bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Mo kí n káàbọ̀, ẹ bá ń pín ètò yìí, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ rí i pé mi ò kì í ṣe alálàábà tàbí tí ọkàn déédéé dàrún mọ́ yín lójú, tàbí tí ọkàn déédéé wá sóde tí wọ́n máa sọ kọ́ta dọ̀tí kátikàti bí ọmọ kú lọ́wọ́ àdìtí. Bí wọn bá rí, wọn ò ní déédéé wí. Èmi ò dẹ̀ sínú àwọn tí máa ń fi topic halẹ̀ káwọn èèyàn lè fẹ́ wo nǹkan tí wọ́n fẹ́ sọ rárá o. Bí wọn bá rí sẹ́ẹ̀, wọn ò ní wí. Mo kí ń kàwé, bá ń pín program yẹn, ẹ bá mi pín program yẹn. A ní ìdí káwọn èèyàn wọlé dáadáa. Ẹ ṣé, mi ò ní wáyé tì o. Bẹ́ẹ̀ ṣe ń bá mi pín yẹn, mi ní wáyé tì o. Ìṣẹ́jú kan náà ni ẹ fẹ́ mi. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Nígbà tí mo ti mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ológun ń gbà nínú owó ìjínigbé ní ti ṣẹlẹ̀ tí ìpínlẹ̀ Kwara tó ṣẹlẹ̀, tí wọ́n jìyà gbé pẹ̀lú ọmọ mẹ́rin, tí mo fi bá ọkọ ìyàwó sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún, tí wọ́n ní káwọn mú iye kan wá, àwọn wá wówó ọ̀hún jọ, àwọn lọ sí area command. Sí ìyàlẹ́nu àwọn area command ní káwọn ọmọ gbé lọ. Àwọn wá lọ lójú ọ̀nà, àwọn wá pàdé àwọn sọ́jà, àwọn sọ́jà tẹ́lẹ̀ dà sínú igbó kí wọ́n mọ̀ wá àwọn ajínigbé kiri, àbí tẹ́ ní kí wọ́n tọpa wọn. Àwọn wá dá wọn dúró, ńbo lẹ́ ń lọ, ńbo lẹ́ ń gbówó ọwọ́ yín lọ? Àwọn ajínigbé ni o tí wọ́n káwọn ọmọ wa àtìyàwó wa o. Wọ́n ní ká gbé wá báyìí báyìí, bí bẹ́ẹ̀ bá kọ́, àwọn ò ní fi èèyàn wá lẹ̀. Ẹ pé kí ni ọ̀gá sọ́jà sọ? Ọ̀gá sọ́jà ní kí wọ́n, ok, time yẹn ni àwọn ajínigbé yẹn tó wá pè máàlù yẹn. Wọ́n ní à sọ́jà ló dá wọn dúró o. Ó ní káwọn gbé fóònù fún sọ́jà. Wọ́n gbé fóònù fọ́gà sọ́jà. Ọ̀gá sọ́jà bó ń tọ̀ ń ṣèdè. Ọ̀gá sọ́jà ní kí wọ́n máa gbé lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, máàlù yẹn gbé owó débẹ̀, wọ́n sì sí fóònù wọn. Wọ́n ní kí wọ́n máa lọlé, wọ́n máa rí èèyàn wọn. Wọ́n rí èèyàn wọn lóòótọ́. Yes, wọ́n rí èèyàn wọn lóòótọ́. Bọ̀ mo láǹfààní àti sọ fún ọ wípé àwọn sọ́jà náà ń pín nínú owó yẹn, àwọn ọlọ́pàá ń pín bẹ́ẹ̀, àwọn politician ń pín bẹ́ẹ̀. Máa establish ọ̀rọ̀ mi dáadáa yàn pé ó nira kéèyàn ó tó lè sọ̀rọ̀ ẹ̀ jáde, ṣùgbọ́n máa fìdí ọ̀rọ̀ mi múlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tí mo fẹ́ rí lórí, ok, mo ti ń ra àwọn èèyàn díẹ̀díẹ̀. Alright, now, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ẹ rí wípé ìjínigbé, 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 ìjínigbé ti wà látìgbà tí wọ́n ti bí wa, ṣùgbọ́n àwọn tí wọ́n máa ń jiyàn gbégbá tí wọ́n bí wa, wọn ì gbowó, wọ́n máa ń fìyàn sowó ni, wọ́n máa ń fìyàn wágbára, fìyàn gúnṣẹ́ láyé ìgbà náà. So ńgbà tó wá yá, ìjínigbé gan bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn Niger Delta. Àwọn Niger Delta ò kí ń gbé tálíkà. Ìsídà kan ó jí òyìnbó gbé, ẹ máa negotiate pẹ̀lú owó ńlá, ẹ dẹ̀ rí èèyàn yín padà. Lẹ́yìn ẹ̀, àwọn olówó náà máa ń jí gbé. Olówó tí mọ̀lẹ́bí wọn lè tọ́ bọnú account ẹ̀ tí wọ́n 400 million yọ lẹ́ẹ̀kan, 200 million yọ lẹ́ẹ̀kan, àwọn náà máa ń jí gbé. Ibẹ̀ gbọ́n pa ti Evans lọ́jọ́ náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn, tó nílé lẹ́kọ̀ọ́, tí máa ń já àwọn èèyàn gbé síbẹ̀, tí máa ń gba owó ransom tiẹ̀ ní dọ́là. Ìjọba dájọ́ ikú fún sọ́n ti pa àwọn tí ì pa. Ìjọba ìpínlẹ̀ lọ rèé wọlé ẹ̀. Mọ̀ bọ́yá ẹ̀yin wò ń gbà náà, àwa wò ó. Wọ́n dájọ́ ikú fún un ńgbà tó jẹ́ pé wọ́n rí ẹ̀rí tó pọ̀. Ẹ̀mí bọ́ lọ́wọ́ ẹ̀, oríṣiríṣi ẹ̀mí bọ́ lọ́wọ́ ẹ̀. Now, ńgbà tó wá di pé ọwọ́ bẹ̀rẹ̀ sí ní ba àwọn tí wọ́n ń jiyàn gbé, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn olówó tí wọ́n ń jí gbé, wọ́n wá wákùnrin ẹsẹ̀ wọn, wọ́n wá security kúnra, wọ́n jẹ́ kí security wọn tight. Bí wọ́n ń lo òde, wọ́n mú security dání tí ó gbébọn dání. Bí wọ́n wà nínú ilé, àwọn security ọ̀pọ̀ rẹpẹtẹ because wọ́n lówó láti háyà ẹ̀. Wọ́n dínà ìjẹ́ máwọn ajínigbé. Àwọn ajínigbé wá jókòó wò ó, ah, business yóò bàjẹ́ o. Ńbo la tún lè yíwọ́ business gbà tówó gerégere ó fi máa wọlé? Wọ́n rí i pé kò sẹ́ni tó lówó bí ìjọba. Ìjọba tó sì wá lówó, wọn ò lè rí àwọn tó wà nípò ìjọba gbé. Òun náà ni kí wọ́n jí àwọn èèyàn ìlú gbé, kí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, kí ìjọba wà force láti san ransom. Ẹ̀yin náà wò ń gbà tí wọ́n lọ sí ṣíẹ̀lẹ̀, tí wọ́n lọ sábúlé, ilé ìwé abúlé, tí wọ́n lọ kó èèyàn ń bẹ̀. Wọ́n ti mọ̀ pé kò síbi táwọn parents wọ́n ti fẹ́ rí 1 million débi 10 million débi 20 million. Ńbo náà ti fẹ́ rí? Àfẹntí ọ̀yà yọ̀ǹda ọmọ ẹ̀ síbẹ̀ wípé àrà tó bá wù kẹ́ ẹ fi dá, ọ̀sẹ̀ tó bá wù kẹ́ ẹ fi gún, wọn ò lè rèsì ẹ̀. So wọ́n ti mọ̀ pé at the end of the day, àwọn ọlọ́mọ ọmọ sunkún lójoojúmọ́, wọ́n mọ bẹ̀bẹ̀ fúnjọba, àròyé ọ̀pọ̀ bí irú èyí. At the end of the day, ìjọba pàkìtì mọ́lẹ̀, wọ́n pàtìjú mọ́ra. Lo and behold, wọ́n máa wá wá negotiator. Do you know the negotiator? Mi mọ̀ bọ́yẹ̀ mọ̀ wípé àwọn kan máa ń wà ní police station tí wọ́n máa ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí intermediary láàrin àwọn ọlọ́pàá àtàràlú. Wọn kì í sọ ọlọ́pàá o, wọn kì í sọ officer o, but every police station ni máa ń ní wọn. Every blessed police station ni máa ń ní wọn. So ẹni yẹn ni wọ́n tì yín sí, ẹni yẹn ni wọ́n wà bá family suspect wípé ọ̀rọ̀ tó délẹ̀ yìí o, ọ̀rọ̀ tó bá dé court ń tẹ́ máa ṣe, ẹ ṣẹ̀ṣẹ̀ máa gba lọ́ọ̀yà ni, wọ́n dẹ̀ máa fọ́n yín nìkun, wọ́n dẹ̀ máa drag ẹ̀, kò dẹ̀ síbẹ̀ sí fẹ́ jàre nǹkan nǹkan. Ẹ jẹ́ àyànjú ẹ̀ ń tùbí nùbí. Ìbẹ̀rù bójó ti mẹ́yìn náà ẹ̀ pé ó dáa náà, kí wàá ní ká ṣe náà? Ẹ jẹ́ n bá yín rí wọn, ẹ jẹ́ n béè lọ wọn nǹkan fẹ́ tán bá fẹ́ gbà tán tọ́rọ̀ yẹn fi máa kú síbí, tí ó fi jẹrà síbí, táàfin ní rú jáde mọ́, tí wọ́n fi máa fàwé ẹjọ́ yẹn ya. Yóò lọ, yóò rí wọn wúrẹ́ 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 wúrẹ́. Wọ́n sọ ìtàn fẹ́ gbà, wọ́n sọ percentage tiẹ̀, yóò wá padà bá family ọ̀daràn. Ẹ wá fẹ́ kọ́rọ̀ wọn tán, 250 lẹ́sàn o. Kódà gan mo bá ń bẹ̀bẹ̀ lórí 250 gan ni. Ẹ̀yin gan kò ní access láti sọ pé ẹ jẹ́ ń lọ rọ́lọ́pàá. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ rí, yọ sọ pé ẹ ti lè dọ̀rọ̀ yín yanjú nìyẹn. Gbàtẹ́ wọn pé lè dá yanjú, kí ló tẹ̀ yín fọ́fun ẹ lọ yanjú ẹ̀. Àwọn ọlọ́pàá lè máa sọ pé ẹ máa lọ, ẹ máa bọ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lè gbé sórí àga tó léṣo.
Lè gbé sórí owó tó máa ju iye tán kọ́kọ́ béèrè tẹ́lẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe wà fún kidnapping. Area command táwọn ti Kwara lọ yẹn, wọ́n máa ní negotiator. Àbí ṣe rò pé parent ọmọ ni yóò gbé ransom lọ ni? Àwọn gangan ò lè ní confidence láti lọ, ẹnìkan ó lead wọn lọ. Àwọn tí wọ́n bá lọ fúnra wọn ni wọ́n máa ń pa. Ẹ wo irú tògbómọ̀ṣọ́ ọjọ́ yẹn tí bàbá olóòtẹ́ tó wálé láti Amẹ́ríkà tí wọ́n jí gbé, wọ́n gba ransom wọn o, wọ́n tó padà pa máa yẹn. Ẹni tó tún gbé ọlọ́kadà tó gbé lọ gan, wọ́n tó pa. So àwọn negotiator yìí, àwọn ṣé delivery point ní ká pè wọ́n? Kí náà máa ń pa àwọn tí máa ń kó nǹkan káàkiri náà? Àwọn dispatcher. Dispatcher ní ká pè wọ́n. Àwọn ló máa deliver ẹ̀. Àwọn náà ti ní percentage wọn, sọ́jà ní percentage wọn, àwọn tó wà nípò òṣèlú náà ní percentage tiwọn, because àwọn ni ó bá governor sọ̀rọ̀, àwọn ni ó sọ fún president, "My president, bọ́rọ̀ ẹ ṣe ń lọ yìí, ẹ má jẹ́ ká lo àwọn sọ́jà o, because wọ́n máa pa àwọn tí àwọn ọmọ yẹn, àwọn ọmọ tán kó sádọ̀ yẹn, wọ́n máa pa àwọn ọmọ yẹn lára o." N tí ń ṣẹlẹ̀ ní èsì ẹ̀lẹ̀ náà nìyẹn. Ẹ wá ní mo who is who, everybody lẹ́ máa ní lọ́kàn pé wọ́n help yín. N táwọn ọ̀jọ̀gbọ́n fi sọ wípé irú Gumi, kò yẹ kí Gumi ó wà láàrin èèyàn. Gumi tó jẹ́ pé kọ́ ẹ tó sọ̀rọ̀ kan lọ, kọ́ ẹ tó sọ̀rọ̀ kan bọ̀, yóò ti sọ fún ẹ pé ẹ negotiate pẹ̀lú àwọn kinní yìí, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ béèrè tí wọ́n ń fẹ́. N tó bá mú ẹni tó bá mú ajínigbé tí fi ń béèrè ₦1 billion, ẹ wá wò pé bóun náà ṣe mọ value owó kí ni tán fẹ́ fi ₦1 billion ṣe. So ẹ jẹ́ ká gbọ́ àṣírí yìí.
Then when kidnapping, when Niger Delta area, so they expanded to kidnapping of rich people. There's this guy in Lagos that was, is he Evans or whatever his name is, that was arrested and prosecuted. When rich people toughen their security, I think the kidnappers now said, "Hold on a second, who has the deepest pocket outside the rich people? Government." So, but to make government to pay, they have to cause maximum embarrassment to the government. So when you go to a village,
They have to cause maximum embarrassment to the government. Nígbà tán bá wọlé ìwé kan, tán kó ọmọ 100 lọ, tán kó 120 lọ, 140 lọ, ṣé kìí ṣe embarrassment ní fún gọ́ọ̀mẹ̀ntì? Lẹ́ẹ̀ máa béèrè pé nínú ìlú tá a lọ́ba, tá a níjòyè, nínú ìlú tá a ní president, as in tá a ní governors, tá a láwọn olóṣèlú, tá a láwọn sọ́jà, tá a ní navy, tá a ní air force, ni wọ́n dẹ̀ já àwọn ọmọ kó lọ bẹ́ẹ̀ yẹn. Irú ìjọba wo la ní? Wọ́n embarrass government náà ni.
In the bush and kidnap 100 children, you know their parents are peasants. As a kidnapper, you don't expect those parents to pay.
Àbí náà ń bo làwọn parents yẹn ti fẹ́ rí? How do they pay? Ń bo náà ti fẹ́ rí? Any ransom tán bá béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn, àwọn parents wọn ò lè rí ṣá. Ṣe parents wọn ọgbọ́ Yorùbá ni Yorùbá lèèyàn máa ń lọ́kọ́ lẹ̀kọ́ fọwọ́ kó mi. Òṣèré ń tọ́ lẹ́gbàá nílé tó wá wẹ́gbàá ròde. Ẹ̀ ń lówó àmọ́ fọmọ sí public school. Ẹ̀ ń lówó lọ sí public school ní ó fọmọ sí. Private school ní tí ó ti mọ̀wé dáadáa, tí ó ti bá àwọn èèyàn gidi pàdé, ọmọ èèyàn gidi pàdé ní ọ̀lọ́.
You kidnap those 100 children because you want the government to pay. So what was happening, and a lot of this happened under Buhari, was a situation where they would tell Buhari, "Okay, we need to pay 500, just I'm just using as an example, 500 million to get those kidnapped children released."
Buhari dẹ̀ máa san. Kódà Buhari ò ní fi falẹ̀ tí ó fi san.
They will approve it. Maybe the children actually released based on 50 million or 100 million. The remaining 400 million is pocketed by people.
So under Buhari, ransom Was paid.
I mean, Oh yes. But the point is,
Mo sọ statement kan lánàá àbíjọ́ wo, mo ní bọ́ bá rí ìjọba kan tó ní àwọn ò san ransom pé àwọn swift action, àwọn sọ́jà ni, àwọn kinní kan ní ńlọ́wọ́ gbó lọ tí wọ́n gba àwọn ọmọ yẹn padà, irọ́ ló pa o. Irọ́ gan, irọ́ ńlá lè pa o. Gọ́ọ̀mẹ̀ntì san ransom ni o.
There are people within the system benefiting from it, is my point. So if you are benefiting from it, then the more kidnapping that happens, the better for you.
That is it.
That's the problem. So that's what I mean by insecurity became an industry. It was more profitable than security. So the people in the military, former military structure are making their money through procurement and graft that comes through procurement. The people who are in the wider security estate were making money through ransom. I mean, at that time,
Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ nǹkan tí màá yìí sọ. Ní tí wọ́n ń pè ní insecurity, àwọn military ń gain níbẹ̀, wọ́n dẹ̀ ní profit níbẹ̀, wọ́n dẹ̀ ń rówó níbẹ̀ gan. Àwọn ọ̀gá tó wà lókè, àwọn ń rówó níbi pé ẹ ra arms and ammunition wọlé. Sẹ́mi àtẹ̀yìn mọ iye tó ń ta ọta? Sáà mọ iye tí wọ́n ń ta ìbọn kọ̀ọ̀kan? Sáà mọ iye tí wọ́n ń tàdó olóró? Àmọ́ iye tán bá pè fún gọ́ọ̀mẹ̀ntì náà ni gọ́ọ̀mẹ̀ntì ó buwọ́ lù pé ẹ sáà kó wá kẹrìbìrì lò. So àwọn benefit ń bẹ̀ wọn. Wọn ò lè ever gbà kí ìjínigbé ó kó dẹ́kun o tàbí kí ìdàlúrú kó sinmi. Àwọn náà dàbí lọ́ọ̀yà ni tí ò lè gbàdúrà kó wọn mọ̀ rẹ̀ jọ́. Ọlọ́mọjà rẹ́jọ́ a máa ṣe bíi ti lọ́ọ̀yà, bíi kí everybody ọmọ lẹ́jọ́, including their family kan máa rẹ́jọ́ ni ní mọ̀ wà lórí ẹ̀mí wọn.
If any of your loved ones is kidnapped and you call the police, police have a like a hostage negotiator, almost like a not
Hostage negotiator.
Police officers, of course. They have it's like a business. They will refer you to those hostage negotiators because they're the ones that know how to go and deliver your ransom.
100%, exactly bó ṣe rí nù.
So everybody was making out money out of it. In fact, during Buhari time, many things Nigeria don't know is that these kidnappers, they understood the economic imperative. So what happened, if people gave me the testimony, is that maybe the ransom is 100 million. When you go and deliver it to the kidnappers, the people that actually do the delivery, the kidnappers will now count some of the money and give it to you.
Mi ò rò pé gbọ́ bẹ̀yẹ dáadáa. Bí wọ́n bá mú negotiator kó lọ bá wọn deliver owó, bó bá ti gbówó débẹ̀, àwọn ajínigbé ó ka owó wọn, ka owó tiẹ̀ fún wọn, ó fún lówó tiẹ̀, yóò kú òun bẹ̀ láyọ̀ àtàláfíà, yóò dẹ̀ gba ẹ̀tọ́ àti ìpín tiẹ̀ lọ sílé láyọ̀ àtàláfíà. Ṣé ẹ mọ̀ pé bí ẹni pé kí ìjínigbé ọmọ ṣẹlẹ̀ lójoojúmọ́ ló ṣe máa rí lójú ẹni yẹn? Ìjọ wòlé tó máa mú business míì wá ló tó máa kàn lọ́dọ̀ rẹ̀, because àwọn ajínigbé gangan ní ọ̀dà rẹ̀ ti yín sí nígbà míì. Ẹ má bínú, àwọn ajínigbé gangan ní ọ̀dà rẹ̀ ti yín sí. Ẹnìkan máa dúró síbi báyìí ní yàgò báyìí, ẹ gbé fún un, yóò gbé wá fún wa, ó mọ bá a ṣe máa gbà á. So negotiator láàrin wọn nìyẹn, àbí delivery person.
So It's business.
So it's business.
So when you get your commission, will you not go home and pray that nobody should be kidnapped?
Àbí o.
So those people are always happy for new kidnapping cases because it's more money.
So we have networks of beneficiaries.
Absolutely. That's the right word. Network of beneficiaries from top to bottom.
So àwọn tí wọ́n benefit lórí ìjínigbé, wọ́n pọ̀ gan-an. Àwọn kan ló rán àwọn tí ń jìyàn gbé o. Àwọn gangan, àwọn kan ní backbone wọn, àwọn kan ní bàbá àṣàlẹ̀ wọn, àwọn kan ní igi lẹ́yìn ọgbà wọn, àwọn kan ló ń pé kán mọ́ pé tọ́bi òṣòro wọn, àwọn náà gúnyán fún wọn, àwọn kan ní fún wọn ní jagamu tí wọ́n ń lò, àwọn kan ní rọta fún wọn.
So àwọn yẹn ń jẹ ń bẹ̀, àwọn tí ń jìyàn gbé gangan jẹ ń bẹ̀, ẹni tí ọba wọn gbowó wá ń jẹ ń bẹ̀, sọ́jà ó jẹ ń bẹ̀, ọlọ́pàá ó jẹ ń bẹ̀. Bó làwọn sọ́jà ṣe ń jẹ ń bẹ̀? Ẹ gbọ́, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́.
That are benefiting from insecurity.
So they won't fight it.
And that is the problem we still have till today.
They won't fight it.
They will not fight it.
So the business is expanding.
They will not fight it. The business is expanding because èmi àtẹ̀yìn máa béèrè lọ́wọ́ ara wa pé sáwọn tí ń jìyàn gbé lágbára jùjọba lọ ni? Bó ni wọ́n ṣe ń rí ṣe? Wọ́n ti contact gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State báwọn gba ransom. Gọ́ọ̀mẹ̀ntì ò lè deem it fit láti sọ iye price tán fẹ́ gbà fún wa. Do you see the politics? Gọ́ọ̀mẹ̀ntì ò ní confidence, wọn ní boldness láti sọ iye price fún wa because ó máa wà ridiculous. So àwọn tí ń jẹ́ ń bẹ̀ wọ́n pọ̀, wọn ò lè gbàdúrà kó tán tàbí kó stop.
There was this incident on the railway between Abuja and Kaduna. Then when some people were kidnapped. One of the people that was kidnapped was a junior brother of a friend of mine.
Ẹ máa gbọ́ bẹ̀yẹn o. Gbogbo alágbọ́ngbà tí àwọn ajínigbé dá rélùwé lọ́nà Kaduna àbí nǹkan, àwọn tó ṣe léṣe wà nù rélùwé yẹn, wọ́n kó àwọn tó kù lọ. Máàlù yìí sọ wípé kan nínú àwọn ọmọ tí wọ́n kó ńgbà náà, ó jẹ́ àbúrò ọ̀rẹ́ òun. Kí ló ṣẹlẹ̀ sí? Bó ló ṣe ṣẹlẹ̀ sí? Ẹ máa gbọ́.
I think they were asking for 50 or 100 million. I'm not quite sure what the ransom figure was. So, everybody put money together, gave it to this guy to go and deliver. Our guy was released after the money was delivered. But the person that delivered now came back with the story. He said you have to go through three military checkpoints.
Ẹni tó lọ deliver owó nígbà tí rélùwé yẹn, because àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n lè dáwó jọ, wọ́n lọ ń gba èèyàn wọn ní kọ̀ọ̀kan. Ẹni tó bá wọn gbé tọ̀dọ̀ wọn lọ, nígbà tó ń lọ, òun rí checking point mẹ́ta, òun pàdé òun rí ẹ òun láti kọjá checking point mẹ́ta. Ọlọ́pàá kọ́ ló wà ńbẹ̀, sọ́jà ni. Àwọn sọ́jà ló wà ní kìíní, ìkejì, ìkẹta. Checking point àkọ́kọ́, kí ló gbé dání? Ńbo ló ń gbé lọ? Àwọn ajínigbé ni o, wọ́n ní ká wá gbé yẹn wa, ransom ni mò ń gbé lọ. Wọ́n ó ṣí àwọn èèyàn ka tiwọn, wọ́n ka owó jáde ńbẹ̀. Ìyẹn àwọn sọ́jà yẹn, wọ́n lè mú 1 million, lè mú 2 million, wọ́n kà jáde ńbẹ̀. Àbí ńgbà tẹ́ ń gbé 50 million lọ fún yàn, 20 million lọ fún yàn nínú gbó, àwọn tàkọ́kọ́ lè mú 2 million, three, mo kàn fi example ni, wọ́n lè mú 2 million, 3 million kúrò ńbẹ̀. Wọ́n dé checking point kejì, wọ́n tún ṣe bẹ́ẹ̀. Àwọn yẹn wá sọ wípé, "Ẹ dúró, owó ti yẹ owó tán ní ká gbé wá ní ọ̀dọ̀ wọn lélẹ́yìí. Tán bá wá yẹ̀wò, tán bá sọ pé ó dín, ṣé kò ní di wàhálà sí alọ́rùn? Ṣé wọ́n fèèyàn wálẹ̀?" Wọ́n ní ká má worry, ẹ̀yẹn sáà máa gbé lọ. Tẹ́ bá ti gbé débẹ̀, ẹ sọ páwa tá a wà lójú ọ̀nà làmú làmú ń bẹ̀. Wọ́n dé checking point kẹta, àwọn náà gbowó ń bẹ̀. Ńgbà tán wá gbowó dọ́dọ̀ àwọn àtìláwé, àwọn eléyìí wá ní à owó èyí, wọ́n wá ka owó, because wọ́n máa kà á lójú yín o. Ẹ lè gbowó tí ò pé lọ fún ọ kán wá release èèyàn yín o, wọ́n kà á lójú yín o. Wọ́n wá kà wá ní à owó yóò pé. Wá ní à àwọn táwọn bá lójú ọ̀nà ń bí báyìí, wọ́n gba yìí báyìí, ń bí báyìí, wọ́n gba yìí báyìí, bí báyìí, wọ́n gba yìí báyìí. Wọ́n ní òkè pé kò sí wàhálà, káwọn máa lọ.
On his way to the rendezvous that was given by the kidnappers. He said, and in each of those checkpoints, they demanded money. He said, by the time we got to the third one, he said, "Look, these guys will count this money and they will find that it's less because you guys have been collecting." He said, "Tell them that we were the one that took it."
So the military know they are there.
So when he said when he got to the kidnappers, and of course they counted the money, I think it was missing, I don't know, 5, 6, 7 million, I can't remember. He told them it's the checkpoint people that collected it. He said the kidnapper said, Okay, no problem."
Can you break this down?
Can you break this down?
Is it that the military knows that the kidnapper is there?
Of course they do.
Àwọn sọ́jà mọ̀ pọ́n wà níbi tán wà náà o.
Yes, wọ́n mọ̀ pé wọ́n wà níbi tí wọ́n wà. Bóò ní Gumi ṣe mọ ibi tí wọ́n wà? Gumi ń lọ pẹ̀lú àwọn sọ́jà ni wọ́n jọ lọ. Àwọn ajínigbé ti sọ bí tí wọ́n gbọ́dọ̀ dá ìbọn wọn sí, tán máa kó ìbọn wọn sí kán tó dọ́dọ̀ àwọn. Wọn gbọ́dọ̀ gbébọn dọ́dọ̀ àwọn rárá. Ajínigbé ń control iléeṣẹ́ ológun wa. Ẹ̀ ń bọ̀ lọ́dọ̀ wa o, ẹ gbọ́dọ̀ gbébọn débí o, ibi báyìí ni ká ẹ kó sí. Ibẹ̀ náà wọ́n dẹ̀ kó sí. PC2 lásán wọn ò tó bẹ̀ láti mú débẹ̀. Wọ́n dẹ̀ ya fọ́tò pẹ̀lú àwọn, pẹ̀lú wọn ń bẹ̀, àti Gumi àti sọ́jà, gbogbo ọjọ́ wa ń bẹ̀. Wọ́n ya fọ́tò pẹ̀lú wọn bọ́n ṣe pọ̀ tó. Gbogbo àwọn ajínigbé ló kó bọ̀n dání yayaya ò tán fi ya fọ́tò nínú fọ́tò o táwa rí o. Mo mọ̀ pẹ́yìn náà máa rí o. Tí n bá sì túlé dáadáa, mo gbọ́dọ̀ rí o, mo keep ẹ o. So ó túmọ̀ sí pé àwọn èèyàn kan fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ gọ́fìmẹ̀ntì. Wọ́n fẹ́ gba ẹ̀tọ́ tó ju ẹ̀tọ́ tiwa lọ. Ẹ̀tọ́ táwa fẹ́ gbà ní pé kí iná ọba ó dúró, kójú ọ̀nà ó ṣe é rìn, kó jẹ ọmọ wọn, képo ọmọ wọn, kétò ọrọ̀ ajé ó dúró re, kárí iṣẹ́ wa ṣe láyọ̀ àtàláfíà, ẹni tí ń finá ṣiṣẹ́ kó ríná lò. Ẹ̀tọ́ táwa fẹ́ gbà lọ́dọ̀ ìjọba nù. Dividend of democracy làwa ń béèrè fún. Àwọn èèyàn kan fẹ́ enrich ara wọn through government, ṣùgbọ́n wọn gọ́ọ̀mẹ̀ntì ò gbé contract fún wọn, wọn á gbé contract fún gọ́ọ̀mẹ̀ntì. That is just the basic. Fúnra wọn, wọ́n gbé contract fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n gbé contract fún gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì náà ni ó tún máa sanwó contract, ṣùgbọ́n àwọn ní ọmọ bá gọ́ọ̀mẹ̀ntì execute contract. Níbo la ń lọ ní Nàìjíríà? Káwọn èèyàn kan dẹ̀ fi selfish interest tí wọ́n kí wọ́n dẹ̀ fi mọ̀ pọ́ ọmọlàkejì lẹ́kún. Èèyàn kan lọ jíyàn gbé, àwọn èèyàn kan ní ń gbowó lọ wọn. A sọ fún Injo ní pé helicopter wọn fi ń gbóúnjẹ lọ fún wọn.
Every time people are kidnapped in Nigeria, the military are telling they know. Their excuse is always, "Oh, we want to avoid collateral damage. That if we go there, like that, some of the hostages could be killed." But that is the excuse they are using, and that's why the industry is increasing.
Now, ẹ gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ń gbé ní iléeṣẹ́ ológun mọ́ sábà sọ ni pé ẹ má jẹ́ àgbéjà kó wọn lójú o, olúwa mi, my governor, my president, ẹ má jẹ́ àgbéjà kó wọn lójú o. Ẹ pa àwọn ọmọ kéékèèké ló wà lọ́dọ̀ wọn, wọ́n á ṣe wọ́n ní jàǹbá o. Excuse tán máa ń lò every time nìyẹn, and that is the reason why the business are increasing on a daily basis. Lucrative business ní Nàìjíríà lónìí, ìjínigbé ni, débi pé ó dé stage kan, àwọn èèyàn gan ń jíra wọn gbé. Ọmọ tó ti wà lọ́dọ̀ ẹ̀gbẹ́ ẹ̀ láìmọye ọdún, torí pẹ́gbọ́n ń lówó lọ́wọ́, yóò máa sọ pé ẹ̀gbọ́n ńlá òun, because lójú ẹlòmíì, owó tó o bá ní kọ̀ọ̀kan máa ń ná lavishly or anyhow. Tẹ́gbọ́n ọba tí máa buwó sí lápò alẹ́gbọ́n ńlá òun, òun fẹ́ gbà nú owó, òun fẹ́ gbà nú owó ẹ̀gbọ́n òun kan kidnap òun. Iye báyìí ní fún, iye báyìí lè fẹ́ mi o. Pásítọ̀ ti kidnap ara ẹ̀, ìmáàmù ti kidnap ara ẹ̀ rí, ìyàwó ti kidnap ara ẹ̀, ọkọ ti kidnap ara ẹ̀. Yes, ní Nàìjíríà tá a wáyé, kí lójú ò tí ì rí, kí lè tí ò gbọ́. Wọ́n ti fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣòfò lórí ọ̀rọ̀ ìjínigbé yìí. Ńgbà wọn jẹ́ lómi ìgbé wọn tó mọ̀ pé ọmọ àwọn tàbá wọn mọ̀. Kò sọ́tànétìf ju pé kán gbẹ̀mí ẹ̀ lọ. Àwọn tó wà nípò ìjọba, wọ́n ń gba ìpín wọn nínú ìjínigbé tí ń lọ lọ́wọ́.
Torí ẹ̀ ló jẹ́ kíjọba Buhari ó sọ wípé ó mọ àwọn tí ń sponsor Boko Haram. Kíjọba ó sọ pé àwọn ti mọ, àwọn ti àṣírí ti tú sáwọn lọ́wọ́ o, àwọn ti list àwọn tí ń sponsor ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ẹ sọ wọn kò sọ. Kẹ́ ẹ lè mọ ibi tá a bára wa. Ta ló dúnkokò mọ́ president? Ńgbà tán bá dúnkokò mọ́ president pé kò gbọdọ̀ sọ̀rọ̀, ẹ̀rí páyé ti ta, ayé ti bàjẹ́, ayé ti rún jégé. President tó yẹ kó pàṣẹ ó lè pàṣẹ. Kennedy president gangan ti jẹ́ dòdò. Ẹni tó import wọn wá sí Nàìjíríà, Buhari ni. Buhari ni. Na bàbá Buhari ló import wọn wá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. So ibi tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà nù o. Níbi tá a ṣe kíni tá a bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà òun lélẹ̀. Ńgbà tí sọ́jà mọ ibi táwọn àtìláwí wà, ṣé kò yà yín lẹ́nu pé wọ́n á mọ yàbọ̀n sọ́jà gan lò? Ẹ̀ ibi tẹ́yìn ọ̀wà calculate ẹ̀ sí ni wípé ẹ̀ wọ́n ti pa àwọn sọ́jà kan náà wá gbàbọn wọn. Ẹ̀ nímọ̀ pé àwọn sọ́jà ti sin gangan, àwọn sọ́jà tó wà lójú iṣẹ́ gangan ni wọ́n ń yàbọn wọn. Wọ́n yà lọ sí operation, wọ́n dá padà, mọ́ bá dé, wọ́n sanwó fẹ́ tán gbàbọn lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi nǹkan ló ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ntí ọ̀sà karaàlú náà ni pé àwọn tí wọ́n ṣàkó kí wọ́n dá wọn padà. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dúníyàn, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Well, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ṣé bí business yóò ṣe máa continue nìyí? I mean this kind of business, ìjínigbé business, ṣé bí ó ṣe máa continue lélẹ́yìí? Dìgbà wo, dọjọ́ wo? Ṣé bí wọ́n ṣe máa jẹ́ alọ́mọ kó ní bí ìgbà téèyàn ń kọ́ máa di ẹ? Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Well, ẹ jẹ́ kí n fi léyìn òun ṣe báwọn ní kónkó ló bá nǹkan mọ́ pọ̀ jù. Ẹ má gbàgbé o pé mo ṣèlérí pé kọ́lọ́hún ó dá wa sí, bọ́lọ́hún bá dá wa sí tó fún wa ní ẹ̀mí, àṣírí àwọn tó kó àwọn jàǹdùkú ìwọlé gbàfẹ́ tù yóò gbà wá lásìkò ni. Bá ní ká jẹun mélòó tá a ṣe yìí ká lè bá a láǹfààní àti yànnà náà, torí wọ́n mọ̀ kánjú àsìkò. Ẹ̀já fi lè ṣe rẹ̀mọ bó ṣe wà yìí. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ilé òní ilé wa tọ̀nù nínú wa wọlé àtàwọn àtẹ̀yìn kájọ fà ikú dẹ́gbẹ̀rà. Mi ní láǹfààní àti gbàgbé. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV àti Onídèmọdè TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o. Ó dàárọ̀, oorun ayọ̀ lásùn. I love you all. Bye bye.